That's it.
Wow, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Nígbà tí mo travel, tẹ́ ń kí mi lọ́tún lọ́sì, tẹ́ ń tún text message, mo lágbára Ọlọ́run, nǹkan rere la máa bára wa ṣe. Mo really appreciate gbogbo yín. Nígbà tí mo tún dé, ẹ̀ tún ti ń pè mí pé kí ni mo mú bọ̀, kí ni mo mú bọ̀ yẹn. Wọ́n gbàgbé pé èmi nìkan kọ́ ni mo lọ sí ìlú Dubai. Mo lọ pẹ̀lú àwọn Sweet Estate àti aláṣẹ Sweet Estate, gbogbo ajá lájọ lọ sí ibẹ̀. Nígbà tó ọ̀gá mi wá gbọ́ pé àwọn èèyàn ń béèrè pé kí la mú bọ̀, kí la mú bọ̀, la fi wá wò pé ilẹ̀ wa tó wà ní Máwòkọ́ phase 3 táǹtà ní 65 tẹ́lẹ̀, la wá wò pé ẹgbẹ́ kílẹ̀ mú bọ̀ yẹn káta fún yín ní 50,000. Ṣe é kó kéré gan? Ẹ tó wá ní àǹfààní láti san lẹ́ẹ̀mejì. Tẹ bá ti kọ́kọ́ sọ 25,000 títí oṣù kan or 2 months, ẹ lè balance 25,000 tó kù. Ẹ tí bá wá fún yín láṣọ, tẹ bá wọ̀ á ṣá. Tí bá fún yín pef, tẹ bá lò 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 náà, ó máa tán ni. Àmọ́ èyí tí mo gbé wá fún yín, nǹkan tẹ máa rí pẹ́pẹ́pẹ́pẹ́ ni. Àǹfààní ni fún yín láti donílẹ̀. Ilé ayé tá a wà yìí, gbogbo nǹkan máa ń depreciate ni, àmọ́ ilẹ̀ ó máa appreciate ni. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká jẹ́ ọlọ́gbọ́n, ẹ má miss àǹfààní ni fún yín. Ṣé ó ti yé yín? Àti wá bẹ̀rẹ̀ promo wa láti 24 of September tó dẹ̀ máa parí ní October 10. Opportunity ni fún yín, ẹ má kárí ẹ. Wọ́n á pè ní Sweet Estate Week, ó ń fast lọ, ẹ má miss ẹ sharp.